Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, hey, ẹ wá gbọ́ àṣírí ńlá. Àṣírí ńlá leléyìí o, kò ní kálọ kábọ̀ nú. Ṣe rí àwọn àṣírí tó wà nù fọ́nrán èyí tí mo mú wá yìí? Ó kì í tẹ bá ń gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó jinlẹ̀, ó kì í òótọ́ ọ̀rọ̀ tó lágbára, ó kì í níbi ọ̀rọ̀ Yorùbá dé dúró, ó kì í níbi àwọn tí ń sátẹ̀ lólóṣèlú tó ń pariwo 2023 election, ó kì í. Ẹni tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀ ni, ṣùgbọ́n kan náà àwọn ọmọ Yorùbá tó dúró tán ni, mo lè pè wọ́n lọ́gàá mi. Bẹ́ẹ̀ ni, ta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ìyẹn bàbá ọmọ Aláàfin Ọ̀run ni wọ́n ń pè wọ́n. Bàbá yìí tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ìgbà tèmi gan jókòó tí mo wò ó, mo rí i pé ah, eléyìí nǹkan kì í ẹsẹ̀ ràgó. Tó bá ń sọ pé kéèyàn ó ṣàlàyé nǹkan lẹ́kùnrẹ́rẹ́, kéèyàn ó tú àwọn àṣírí, kéèyàn ó sísọ lójú àwọn nǹkan, fọ́nrán tí mo gbé dé yìí ò ní. Ẹ jẹ́ n kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ ẹ jọmọ Yorùbá tòótọ́, tẹ́ ẹ dúró tán, mo kí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé. A kú ọdún, ọdún ayọ̀ là á ṣe. 2023, ọdún ayọ̀ ló máa jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ̀yin náà ẹ káàbọ̀, kẹ́ wá lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí. Subscribe button, ẹ tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ wà rí kinní kan wájú ẹ̀ báyìí, ó dàbí agogo, notification bell òní wọ́n ń pè yẹn, àtànilólobó làmọ́ pè ní Yorùbá. Bàbá ń ṣe live show lọ́wọ́, yóò ta yín lólobó, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ṣe ní fídíò tí mo gbé wá yìí, nípele nípele ni, ó nílò kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó, torí the first part ibẹ̀ náà ti àwọn tí wọ́n ń pariwo election. Ẹ wá wo àwọn àṣírí tí bàbá yẹn tú lórí ọ̀rọ̀ ibi tí ìrìn àjò òmìnira dé dúró. Ẹ wá wo àṣírí tí bàbá yẹn tú lórí ọ̀rọ̀ àwọn mídíà lórí ìrìn àjò òmìnira. Ẹ wá wo àṣírí ńlá tí bàbá yẹn fọ́ gbogbo kinní yẹn. Ah, kò ṣeé mọ́ wò ni, ṣùgbọ́n mi ò ní dá yín lágara. Ẹ jẹ́ ń gbé bàbá ọmọ Aláàfin Ọ̀run, kí n gbé wọn wọlé, kẹ́ ẹ̀ náà wá wo bí bàbá ṣe sísọ lójú àwọn nǹkan. Eléyìí ga pọ̀, ó lágbàá.
Ṣé election ló kàn wá kù báyìí? Ṣé election ló yẹ kí a múra kókókókó ká máa jà fún báyìí, àbí bí àlàáfíà ó ṣe wà, bí ara ó ṣe tù wá, bí a ṣe gbégbé ayé ìrọ̀rùn àti ìgbé ayé ìdẹ̀ra? Bí a múra fún election, ẹ rí wípé ìṣòro tó wà ńlẹ̀ gan ó gbé election mì, ó gbé election mì. Ìyẹn ni mo ṣe béèrè wípé ṣé election ló kàn báyìí ni, àbí ká wá ọ̀nà láti yanjú àwọn ìṣòro tó wà nílẹ̀ wa? Ṣé election ló kù, àbí ká wá ọ̀nà láti yanjú àwọn ìṣòro tó wà ní ilẹ̀ wa? Ètò ààbò mẹ́hẹ, ìjínigbé, ọrọ̀ ajé soríkodò, ayapa síra wa ní ọ̀nà tí kò tíì wáyé rí. Nàìjíríà ìyapa tó síra wọn tó báyìí rí, ìyapa yẹn pọ̀ débi wípé nínú ẹ̀ la dẹ̀ sọ pé a fẹ́ ṣe election. Ọrọ̀ ajé soríkodò, ẹ̀yà kan ṣoṣo ń da gbogbo ẹ̀yà tó kù láàmú. A dẹ̀ fẹ́ ṣe election torí bẹ́ẹ̀ lè máa wí Fúlàní ni o, ó lè jẹ́ àníyàn dáadáa. Bí tọ̀hún máa wí Fúlàní ni o, bí ní North náà ní àti North náà lọ́hùn lókè ọ̀yà náà, Fúlàní ni o, wọ́n káwọn mórúkọ o, wọ́n ń pààyàn o, wọ́n ń rape o, kò dẹ̀ sí tẹ́nikẹ́ni lè ṣe. Báwo ni a ṣe lè ṣe ìdìbò tó jẹ́ wípé yóò kẹsẹ̀ járí nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro wọ̀nyí? Báwo ni ìdìbò tó yanrantí, tó nígbẹ́kẹ̀lé, tó láyọ̀, tó lè jẹ́ èròǹgbà àwọn ènìyàn, ìfẹ́ ọkàn àwọn ènìyàn, láti jẹ́ pé kó kẹ́sẹ̀ yarí pẹ̀lú gbogbo ìṣòro tó wà ńbẹ̀ yìí? Wọ́n ní tí igi bá wó lugi, tòkè là á kọ́kọ́ gbé. Ohun tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe tipẹ́ ni pé Ó yẹ kán kọ́kọ́ ti wá ojútùú sí àwọn ìṣòro. Gbogbo ẹni tó ń bẹ̀rù pé à tó bá jáde wọn ò jí ọ gbé, ṣé ló fẹ́ lọ dìbò? Ṣé ẹni tí ebi ń pa, ṣé ló fẹ́ lọ dìbò? Ìgboro rẹ́rìn, ẹ sì ń pariwo ìbò, ẹ ń pariwo 2023, 2023, gbèsè lọ ṣúà, wàhálà pọ̀. Kò sẹ́ni tó lè sọ pé ara tu òun, kò sí ẹni tó lè sọ pé ara tu òun. In fact, ó ń tiẹ̀ yà mí lẹ́nu pa tilẹ̀ lè rí àwọn ènìyàn láti máa gbé, láti máa jó tẹ̀lé olóṣèlú kankan tàbí ẹgbẹ́ kankan ní ìkóríta tá a wà yìí, pàápàá ẹgbẹ́ tó jẹ́ wípé àwọn ló ń ṣàkóso. Míì sínú ẹgbẹ́ kankan, má di pé ah, ṣe ni mo ṣe kó gbogbo wọn papọ̀ pé látún tí ìyà jẹ ọmọ èèyàn, àwọn èèyàn kú just bí ẹni pé aáyán. Ẹ̀mí èèyàn kò ní value mọ́, kò ní value mọ́. Olóko ò lè roko, olódò ò lè rodò. Síbẹ̀síbẹ̀, à ń polongo ìbò pa fẹ́ dìbò. Ẹ jẹ́ ká bira wa, irú ìbò wo la fẹ́ dì? Irú ẹni wo la fẹ́ gbé síbẹ̀? Sẹ́ni tí a fẹ́ fi ipá yàn lé wa lórí ni, àbí ẹni tí àwọn aráàlú fínúfíndọ̀ yàn? Ebi ń pa àwọn èèyàn, àìkáàdì ìdìbò gan wọ́n ready àti tà á láti jẹun. Ṣé ìfẹ́ inú wọn ni wọ́n fi ta káàdì ìdìbò wọn, ẹ̀tọ́ wọn láti tà fún ènìyàn? Nítorí ìdí èyí, tí igi bá wó lugi, tí a bá fẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè yẹn, tàbí tá a mọ̀ pé orílẹ̀-èdè tí ó fẹ́ jẹ́, tó lè fẹ́ jẹ́ àwòkọ́ṣe fún àwọn orílẹ̀-èdè míì, ìṣòro yẹn náà bá kọ́kọ́ yanjú. Ìṣòro yẹn ni bá kọ́kọ́ yanjú. Ṣùgbọ́n wọn kò sẹ́ni tó tiẹ̀ bìkítà, kò sẹ́ni tó bìkítà. Kálukú ló ń wo bí ìjọba yìí ti ń ṣe. Kò sẹ́ni tó lè sọ pé ìjọba ìtẹ́ àtàwọn tó wà nú ẹgbẹ́ yẹn. Kálukú ń rọ́jú rọ́jú torí ebi ń pa wọ́n. Wọ́n ti sokùn sí ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, wọ́n ti sokùn sí wọn lẹ́sẹ̀. Lódi wípé wọn ò rí ọ̀nà míì ju pé tó káwọn kúkú jọ̀wọ́ ara wọn fún ìdìbò yìí, bóyá ẹni ìtọ́ bá tiẹ̀ lọ kúrò ń bẹ̀, bóyá ara ó tùlù. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wípé tàkúté ti yí wọn ká, tàkúté ti yí wọn ká. Ṣé ìbò ló kàn wá kù ní ìsìn, àbí ká yanjú ìṣòro tó wà ńlẹ̀? Ìṣòro wà ńbẹ̀, a sì fẹ́ dìbò. Wàhálà wà, ìjínigbé, èèyàn ò lè rìn fáńdá bó ti wù kó rí. Ìyẹn gẹ́gẹ́ bíi ti ìdìbò ọdún 2023. Ẹ jẹ́ á bira wa tàbí ká bi wọ́n, ẹ jẹ́ ká bi wọ́n pé ṣé ìdìbò ló kàn ní ìsìn ni, àbí ká kọ́kọ́ wá àlàáfíà àwọn ènìyàn náà, àbí ká kọ́kọ́ mú ìlú kó tùbà kó tùṣẹ, kí ìlú ṣe é gbé? Ara ní ọmọdé, ara ní àgbàlagbà, ara ní ọkùnrin, ara àwọn tó jẹ́ ara pátì gan, ara ní wọ́n. Ìgboro rẹ́rìn-ín, inú àwọn èèyàn ò dùn, inú àwọn èèyàn ò dùn. Tẹ́ kàn ń gbé igbá ìbò ká, àìnítìjú ló fà á tí àwọn kò tiẹ̀ yẹ ká rí ẹnikẹ́ni kó tiẹ̀ lọ register pé òun fẹ́ láì jẹ́. Ó yẹ kí gbogbo ìlú, gbogbo èèyàn pápátá ká pé àdìbò ìjọba yìí palẹ̀mọ́, kán wá form National Government of National Unity tó jẹ́ wípé ó lè listen sí tí àwọn ènìyàn ń wí, kí wọ́n mọ tí àwọn ènìyàn ń wí pé ìlú ti yapa síra wọn, nǹkan ò rí bí tí rí mọ́. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ mọ̀ gbọ́ tá ara àwọn gómìnà tó ń sọ pé wọ́n nírú ìjọba ìgan ni pé irú ẹ̀ làwọn tó ń fẹ́ sí i. Ẹ ti mọ̀ wípé ẹ̀dà ọ̀rọ̀ làwọn náà ń sọ, kì í sọ̀rọ̀ gidi. Ṣùgbọ́n àwọn tó wà ń jọba inú wọn mọ̀ dùn, wọ́n rò pé wọ́n ń yin àwọn ni, wọ́n mọ̀ wípé ẹ̀dà ọ̀rọ̀ ò ní wọ́n ń sọ fún wọn, torí pé ìlú ò fararọ, ìlú ò fararọ. Ẹ mi ò fẹ́ waste time mi lórí ìyẹn rárá. Mo kàn yá àwọn tí ń sáré 2023 election pé kò sí nǹkan kan tó fẹ́ jáde ńbẹ̀ tó nítumọ̀, kò sí tó fẹ́ jáde ńbẹ̀ tó nítumọ̀. Etí tí mo wá fi sí kejì ẹ̀ tí mo pé Yorùbá Nation at Kadesh Barnea, Yorùbá Nation at Kadesh Barnea, ìyẹn ni pé Yorùbá Nation wọ́n dé ìkóríta Kadesh Barnea.
Níbo là ń pè ní Kadesh Barnea? Kí ni Kadesh Barnea? Kadesh Barnea yìí, ọ̀rọ̀ yìí jẹyọ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń bọ̀. Ọlọ́run ti sọ pé kí Mósè máa kó wọn lọ sí ilẹ̀ ìlérí. Oríṣiríṣi aginjù tó léwu, tó ní ẹ̀rù, òun ni wọ́n ti là kọjá. Àwọn aginjù tó le jù, ibi tí àwọn ẹranko ńlá, àwọn kìnìún wà, wọ́n ti gbabẹ̀ kọjá, wọn ò fara pa. Ebi ń pa wọ́n, ibi tí ò sóúnjẹ, tí ò sí kankan, òjò mánà rọ̀, wọn ò rómi mu, omi jáde láti inú àpáta. Wọ́n wá gúnlẹ̀ sí aginjù kan. Aginjù yẹn dákẹ́ rọ́rọ́ ṣùgbọ́n léwu, tí wọ́n pè ní aginjù Kadesh Barnea. Kadesh Barnea yẹn, wọ́n ń wo ilẹ̀ ìlérí tí wọ́n ń lọ lọ́ọ̀kan, wọ́n ń wò báyìí. Ọlọ́run wá ń sọ fún Mósè wípé, wò ó, ilẹ̀ ìlérí tẹ̀ ń lọ nìyẹn o, lọ́ọ̀kan o, ẹ lọ rèé gba ilẹ̀ yẹn, mo ti fi fún yín. Ohun tí mo ṣèlérí fún àwọn bàbá yín nìyẹn. Nítorí náà, ẹ gbé ìgbésẹ̀, ẹ lọ rèé gba ìlú náà. Ní ìgbà tí kàkà tí wọ́n ò gbéra tí wọ́n fi tẹ̀lé àṣẹ tí Ọlọ́run sọ, àwọn àgbààgbà kóra jọ, wọ́n wá bá Mósè, wọ́n mú àmọ̀ràn wá. Àmọ̀ràn tí wọ́n sì mú wá, ó dáa lójú Mósè, àmọ̀ràn tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe àmọ̀ràn tó gbéni délẹ̀ ìlérí. Ohun tó fà á tí Yorùbá Nation fi wà ní aginjù Kadesh Barnea, mo sì mọ̀ wípé lórúkọ Jésù, a ó jáde kúrò nú ẹ̀, a ò ní pẹ́ ń bẹ̀, a ò ní pẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe pẹ́ nínú àpọ̀lọpọ̀ tí ẹ̀ parun sí Kadesh Barnea yẹn. Ìdí ni wípé àwọn ènìyàn ló fà á, torí pé wọ́n ń fún Mósè ní àmọ̀ràn. Àmọ̀ràn tí wọ́n dẹ̀ ń fún gẹ́gẹ́ bí ọpọlọ orí wọn, bí ọgbọ́n tiwọn, gẹ́gẹ́ bí ìrísí tiwọn, wọ́n wá ní òkè, ẹ jẹ́ á lọ rèé ṣe àmì sí ìlú yẹn, ẹ jẹ́ á lọ yẹ̀wò náà. Àkànlè dédé sọ pé à ń lọ ìlú yẹn bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ lọ yẹ̀wò, a gbọ́dọ̀ lọ mọ̀ bóyá ibi tá a fẹ́ ni, bóyá ibi tá a tiẹ̀ fẹ́ ni. Ọlọ́run ló ní kí wọ́n máa lọ o. Mósè wá gbọ́, ó wá yàn ẹ̀yà kọ̀ọ̀kan àmì èèyàn méjì méjì láti inú ẹ̀yà kọ̀ọ̀kan ló sà ti kó inú ẹ̀yà méjèèjìlá ọ̀dà ẹ lọ. Ṣùgbọ́n wọn ò mú ìròyìn tó dáa bọ̀, wọn ò mú ìròyìn tó dáa bọ̀. Bí àwa náà ṣe mú ọ̀rọ̀ oríṣiríṣi àwọn tó ń léwájú wa, àwọn èèyàn kó sí wọn lẹ́mìí. Ha, bàbá, ẹ ṣe jẹ́ àdóde ẹ̀, màmá, ẹ ṣe jẹ́ àṣẹ báyìí, ẹ̀gbọ́n, ẹ ṣe jẹ́ àṣẹ báyìí, àbúrò, ẹ ṣe jẹ́ àṣẹ báyìí. Eléyìí mú tọ̀hún wá, gbogbo àmọ̀ràn wọn náà ló dẹ̀ dàbí ẹni pé wọ́n rí fáìn rẹ̀ dáadáa, àgbékalẹ̀ dáa, ó nítumọ̀, ṣùgbọ́n kò sọ́nà ńbẹ̀, ṣùgbọ́n kò sí ọ̀nà ńbẹ̀. Ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á wò ó, torí tó tẹ́rí àwọn nǹkan tí a kọ sínú Bíbélì, Ọlọ́run kọ́ kó lè kọ́ wa ní ẹ̀kọ́ ní ìgbà tá a bá bára wa ní irú àwọn ìkóríta báyìí. Ẹ wo ìwé Deuteronomy, ẹ jẹ́ á wo orí kìíní, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19, verse 19, Deuteronomy chapter 1 verse 19. Ó ní nígbà tí àwa sì kúrò ní Hórébù, àwa rin gbogbo aginjù ńlá nì tí ó ní ẹ̀rù já, tí ẹ̀yin rí ní ọ̀nà òkè àwọn ọmọ Ámórì, bí Olúwa Ọlọ́run wa ti fi fún wa ní àṣẹ. Àwa sì wá sí Kadesh Barnea. Verse 20. Èmi wí fún yín pé ẹ̀yin dé òkè àwọn ọmọ Ámórì náà tí Olúwa Ọlọ́run wa fi fún wa. Wò ó, Olúwa Ọlọ́run rẹ ti fi ilẹ̀ náà síwájú rẹ, gòkè lọ kí o sì gbà á bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti wí fún ọ. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà má ṣe fò ọ́ ní gbogbo yín. Ẹ máa wá gbọ́ o, ẹ wá gbọ́ ibi tí àwọn èèyàn ti kó sí Mósè lẹ́mi o. Gbogbo yín sì tọ̀ mí wá, ẹ sì wí pé, jẹ́ kí àwa kí ó rán ènìyàn lọ síwájú wa, kí wọn kí ó sì rin ilẹ̀ náà wò fún wa, kí wọn kí ó sì mú ìyìn padà tọ̀ wá wá ní ọ̀nà tí a ó bá gòkè lọ àti ti ìlú náà tí a ó yọ sí. Mósè ní Ọ̀rọ̀ náà sì dára, verse 23, ọ̀rọ̀ náà sì dára lójú mi. Mo sì yan ọkùnrin 12 nínú ẹ̀yà ẹnìkan nínú ẹ̀yà kan. Wọ́n sì yí padà, wọ́n sì lọ sí orí òkè, wọ́n sì wá sí àfonífojì Aṣkolu, wọ́n sì rin ilẹ̀ náà. Wọ́n sì mú èso. Ẹ̀jẹ̀ àfò ká lọ sí 28, ká wá wò kí ni ìyìn tí wọ́n mú wá, torí pé àmọ̀ràn míì tí ì bá ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run, torí ìgbà míì wà tí a bá léwájú tàbí tí èèyàn bá jẹ́ bí àpẹẹrẹ àmì pásítọ̀, olùṣọ́ àgùntàn ni mí, oríṣiríṣi àmọ̀ràn ló máa ń wá. Mo gbọ́dọ̀ wà designing, mo gbọ́dọ̀ mọ̀, gbọ́dọ̀ ní ìmọ̀ nínú ẹ̀mí kí n mọ àmọ̀ràn tó tọ́ àti èyí tí kò tọ́. I must design every advice that come, every human being come to me. Mo ní láti design pé irú ẹni yìí, mo ti gbọ́, mo gbà ó ní ò gbà ó, mo ti gbọ́, àkọsílẹ̀, èwo ni ká tẹ̀lé ń bẹ̀? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn ló lè ṣìyàn. Ẹni tó mú àmọ̀ràn ẹ̀dùn ọkàn rẹ̀ wá, ẹni tó mú àmọ̀ràn ẹ̀tanú wá, ẹlòmíràn mú àmọ̀ràn ohun tó lè yọrí sí ìfẹ́ tí òun fẹ́. Mọ̀kàn lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni. Ẹ wá gbọ́ verse 28, ó ní, níbo ni àwa ò gbé gòkè lọ? Ẹ jẹ́ ń kà á kí n kà á láti verse 25. Wọ́n sì mú nínú èso ilẹ̀ náà ní ọwọ́ wọn, wọ́n sì mú sọ̀kalẹ̀ wá fún wa, wọ́n sì mú ìhìn padà wá fún wa, wọ́n sì wí pé ilẹ̀ tí Olúwa fi fún wa, ilẹ̀ rere ni, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ gòkè lọ, ẹ̀yin sì sọ̀tẹ̀ sí àṣẹ Olúwa Ọlọ́run yín. Ẹ̀yin sì kùn nínú àgọ́ yín wípé nítorí tí Olúwa kórìíra wa ni ó ṣe mú wa láti Íjíbítì jáde wá láti fi wá lé àwọn ọmọ Ámórì láti run wá. Ẹ wá gbọ́, àwọn wọ́n wá dá Mósè lóhùn, wọ́n ní à, níbo ni àwa ò gbé gòkè lọ? Àwọn arákùnrin wa ti dáyà fò wá, wọ́n wí pé àwọn ènìyàn náà sì gbọ́nlẹ̀ jù wá lọ, ìlú wọn tóbi, a sì mọdi wọn kan ọ̀run pẹ̀lúpẹ̀lú, àwárí àwọn ọmọ Ánákì níbẹ̀. Èyí lẹ dáwọ́lé, kò lè ṣeé ṣe, it's not possible. Oríṣiríṣi àmọ̀ràn yẹn ló ń wá. Mo dẹ̀ kí àwọn tí wọ́n ń léwájú lọ, torí pé ipò tó nípọn, ipò tó ní agbára ni, kò rọrùn rárá. Mo kí wọn, mo kí wọn, mo kí wọn lọ́pọ̀lọpọ̀. Nítorí ìdí èyí, ní ìkóríta Kadesh Barnea, ó jẹ́ ìkóríta tó léwu lọ́pọ̀lọpọ̀. Ìkóríta Kadesh Barnea yìí, ilẹ̀ àti ń wo ilẹ̀ ìlérí lọ́ọ̀kan. Ìkóríta náà, òun la ó ti mọ̀ tàbí láti ní ìpinnu bóyá a ó pẹ́ ní Kadesh Barnea àbá ò ní pẹ́ ní ìkóríta yẹn. Ibẹ̀ la ó ti mọ̀ irú bí a bá ṣe tàbí táwọn eléyìí sọ pé bá a ṣe handle situation, òun ló máa sọ bá a ti máa pẹ́ tó ní ìkóríta Kadesh Barnea, bí a ṣe máa pẹ́ tó, bóyá ìpinnu tá a bá pinnu àbí ìgbésẹ̀ tí a bá gbé, ìní ó sọ báwo la ṣe máa pẹ́ tó ní ìkóríta yẹn. So bí a ṣe wà ní ìkóríta yìí, tá a fi dígún sí Kadesh Barnea yìí, kò sí ẹni tí ò jẹ̀bi inú wa o, àtàráàlú o, àtolóṣèlú, àtàwọn agitator gbogbo, torí pé ọ̀rọ̀ yìí gbogbo ọmọ Yorùbá ló kàn, everybody ló jẹ̀bi. Torí ní ìsìn àwọn tí wọ́n ń gbógun pé ẹ lọ ní o, ẹ lọ yìí o, nígbà tọ̀tọ̀ ẹ̀ bá dé tán, báyìí lọ́mọ gbọ́ pé olóyè ni mí, ọba ni mí, ẹ orí mo fi rìn délùú yìí, wọn fẹsẹ̀ rìn wá lù yìí. Wọ́n máa rọ́ ìtàn ayé àtijọ́, wọ́n máa rọ́ kalẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ gba kínní, wọ́n ń takò, wọ́n ń takò. Torí ìdí ẹ̀ ni mo sọ wípé ọwọ́ gbogbo wa ló wà, bóyá ojú olóṣèlú o, bóyá Ó jẹ́ agitator o, bóyá àwọn tó ń léwájú ni o, bóyá àwa tá a jẹ́ ọmọ ẹ̀yìn ni o, gbogbo ará, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ọwọ́ gbogbo wa ló wà. Kò sí ẹnikẹ́ni tá a lè blame fún ibi tá a gúnlẹ̀ sí, torí pé gbọ́ yìí sọ yìí, fórófòrò fórófòrò fóró, èyí tá a fẹ́ jẹ, èyí tá a fẹ́ mu, àìsòótọ́, ìlara, èmi ni, àìgbàfẹ́ nìkan, èmi ni mo gbọ́dọ̀ jẹ́, ọwọ́ mi ló gbọ́dọ̀ jẹ́. Ẹ rí àwọn nǹkan míì wà tẹ́ pé kò yẹ kó tí ì bọ́ta, ẹlòmíì àti sáré bọ́ta gamboro, ó ti ń sọ ká lè sọ pé òun ló sọ. Kálukú ń wá self esteem, self esteem. Bí a bá fẹ́ gbarú nǹkan báyìí, a kọ́kọ́ gbọ́dọ̀ gbàgbé ìfẹ́ inú ara wa. A gbọ́dọ̀ lé ẹran ara ká lù bolẹ̀. Ìfẹ́ inú mi àbí èmi ni níta ń pè ní ìfaraẹnirúbọ nìyẹn, sacrifice. We must ready to sacrifice ourselves, sacrifice your position, sacrifice your honor, even your chieftaincy title. You can sacrifice it for this cause. Ṣùgbọ́n tá a bá dúró lórí pé, "Ah, irọ́ o, èyí nígbà èyí ní ṣe," ni mo ṣe sọ pé gbogbo wa pátá, àtolóṣèlú o, àtìjòyè o, àtọba o, àti gómìnà o, àti gbogbo àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, torí gbogbo wa lọ́kàn tá a bá gba Yorùbá Nation lẹ́nìí, ó ṣe jẹ́ pé gbogbo àwọn tó ń jà tó ń ṣe agitator yìí gan, àwọn tí wọn ò fẹ́ ṣe kínní, wọ́n fẹ́ di mòdòmódò rẹ̀ mú, wọ́n fẹ́ dì í mú pé ẹ kínní kan lèmi, àwa lọmọ ọba ń lù yìí. Mo fi sọ wípé a ń láti jáwọ́ kúrò ní gbogbo yẹn, ká jẹ́ kí ìmọ̀ wa ṣe kínni, kí ìmọ̀ wa kó ṣe ọ̀kan, kí ìmọ̀ wa kó ṣe ọ̀kan. Ìdí tí ó tún wá fi di wípé a lè dára wa lẹ́bi ni wípé tá a lè dára wa lẹ́bi nípa afẹ́ self determination pé à ń lọ sí ilẹ̀ ìlérí ni pé òjijì ló bá wa, òjijì ló bá wa, kì í sì tún sí òjijì ló bá wa, ṣùgbọ́n torí pé àfura la ṣe wò wípé òjijì ló bá wa. Torí nísìn a lè sọ wípé ká blame àwọn tó ń léwájú wa lọ pé wọn ò ní ìlànà kan pàtó tí a lè pè ní structure, pé wọn ò ní ńlọ́jẹ́ kí irú wá ògìrì máa wá kélé dìde kó sọ tiẹ̀ lónìí, kọ́ńtọ̀ ọ̀hún dìde kó sọ tiẹ̀ lọ́la, torí pé ó bá wa lójijì. Bíbá wa tó bá wa lójijì, àwọn tí iye wọn tètè sí tí wọ́n dìde, àwọn tí iye wọn ò tíì sí wọ́n takò wọ́n. Ó wá di kíkiní ọ̀kan máa lọ́jà, ká máa fi agbára ṣe, ká máa fi agbára ṣe náà la ṣe pè ní struggle. Ni mo fi sọ wípé a lè dá ẹnikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n a sì ní orí ọ̀fẹ́, a ní orí ọ̀fẹ́ tó jẹ́ wípé orí ọ̀fẹ́ yẹn ó pọ̀ fún wa tí a bá lè mú lò. Ẹ mọ̀ pé ọgbọ́n ọmọdé ni mò ń lò, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ máa kọ́lẹ̀ kẹ́sì máa yan. Ṣé ẹ rí àwọn táwa ń bá jagun? Àmọ́ ojú ogun la wà, but àmọ́ pé ojú ogun la wà. Ìgbà tí àwọn tó ta jígìrì pé, ah, ojú ogun la wà yìí, wọ́n nǹkan tó pààyàn lójijì, ẹni tí wọ́n jí lójijì pápápápápá, kí ni plan tó fẹ́ make lákòókò yẹn ju pé báwo ni wọ́n ṣe yọ, báwo ni wọ́n ṣe jáde kúrò nínú wàhálà yìí? Òní kálukú ń jà fún pé a fẹ́ jáde kúrò nínú ìṣòro yìí, torí àwọn kan lè máa blame kò sí structure, kò sí àlàálẹ̀. Lóòótọ́ ni, ṣùgbọ́n a lè dá ẹnikẹ́ni lẹ́bi nígbà tí wọ́n ń struggle láti ẹ̀jẹ̀ kan fi ẹ̀dọ̀ lérí òróǹro láti plan gan, wàhálà pọ̀ lọ́tún àti lósì. Ńlọ jẹ́ kí ogun yẹn kó máa gbòjì kan. Àwọn tá à ń bájà yìí, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́. Gbogbo àǹfààní táwọn bá ti ní òní wọ́n fi ń bá wa jagun, ṣùgbọ́n àfúrá gbogbo àǹfààní tí wọ́n bá jàjà jẹ ipò, bóyá ààrẹ ni wọ́n gbà, wọ́n á lo influence yẹn láti fi weaken power tiwa, láti fi weaken wa. Gbogbo tí wọ́n ní tí wọ́n rí pa fi ń ṣe agbára, wọ́n á fẹ́ gbà á. Bọ́jẹ́ ẹ̀kọ́ náà là ń lò tá à ń lò tá a fi ń ṣe agbára, bí wọ́n ṣe gbá ẹ̀kọ́ yẹn wọlẹ̀, òun làwọn máa rò. Tó bá jẹ́ wípé àwọn nǹkan kan ló wà ládùúgbò ẹ̀, rí pé ńgbà tí Olórí tó wà ń bẹ̀ yìí ń gbò débẹ̀, kí ló kọ́kọ́ ṣe? Ó ní ẹ kọ́kọ́ mú ilé ológun, ẹ mú kó South, ó yẹ gbé lọ bí báyìí, wọ́n gbé lọ bẹ̀. Gbogbo àwọn headquarter tó wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé nígbà àwọn kan náà gbé capital lọ sí Àbújá. Ó ní èrò wọn, ó ní tí wọ́n táwọn, ṣùgbọ́n àwo ò rí ní táwa ń ronú ọ̀tọ̀, torí pé ọkàn tó lọ́n fún àwa, ọkàn ọmọlúwàbí ni, ọkàn ire ni, ọkàn ire ni. Àrò pé ẹ báwa rò ní pé ẹnìkan ẹ jẹ́ kílẹ̀ ọ̀fẹ́, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa pín, kó pín bá ń káàkiri káàkiri, ṣùgbọ́n àwọn òwò bẹ́ẹ̀, àwọn òwò bẹ́ẹ̀. Nígbà tí ẹni tó wà lórí oyè yìí débẹ̀, ẹ̀rí pọ̀ gbà á ní oṣù 6 kó tó lè yan mínísítà. Ó gbà ní oṣù 6. Kí ni nǹkan tí ń ṣe? Ìgbà tí wọ́n kó àwọn mínísítà náà dé ńkọ́, wọ́n ti dọ́gbọ́n gbogbo àwọn tó jẹ́ ti South ń bì, wọ́n á wá nǹkan kan. Ẹ wo adájọ́ àgbà, wọ́n kàn mú bàbá yẹn kúò. Ìgbà tí wọ́n mú wá ṣe báyìí ká mú ẹlòmíì láti ṣáàjì ibẹ̀ wọ́n wá mú àwọn èèyàn látọ̀dọ̀ tiwọn kó jẹ́ adájọ́, torí pé wọ́n mọ̀ wípé àwọn fẹ́ gbogbo ohun táwọn bá ti gbé. Ẹni pé bàbá yẹn gan, nígbà tí bàbá tí wọ́n gbé wá yẹn tó máa kọ́kọ́ sọ, ó ní gbogbo Nàìjíríà làwọn tiẹ̀ fẹ́ kó di sẹ̀ríà léléyìí táwọn fi ń ṣèjọba lọ́dọ̀ tiwọn. Bí wọ́n dẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀ náà nìyẹn, téèdé gbogbo àwọn tó jẹ́ tiwa, èyí tí wọ́n rìtáyà, èyí tí wọ́n yọ ọkọ rẹ̀ kúò, olórí ogun ilẹ̀, tójú omi, tójú òfurufú, tẹ̀yìn odi tí ṣe immigration, custom, àwọn wo ni? Àwọn náà ni. Tọlọ́pàá tàwọn, àwọn náà ni. So wọn ò láàárẹ̀, wọn ò pinre. Ìgbà ẹni ojú wa ṣẹ̀ṣẹ̀ wá ń sí pé àà, bó ní a ṣe ń pín kinní yìí, bó ní a ṣe ń pín kinní yìí. Síbẹ̀síbẹ̀ ojú àwọn ẹlòmíì ò tíì sí o. Ìgbà táwọn kan dá lóhùn gbà yẹn tó tún jẹ́ lára wọn pé àwọn tí yé tètè sí, ẹ fi ilẹ̀ àwọn tó trust nìyẹn, ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ní ìgbà tí wọ́n ní ètò tiwọn tí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe, ńgbọ̀ ya wọ́n pariwo gbogbo àwọn tó wà, àwọn èèyàn wọn tó wà ní tí a kì í ṣọmọ ìlú yìí, tó yẹ pé wọ́n wà káàkiri àgbáyé, ọyẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀ Nàìjíríà, ẹ wọlé gbìbà. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wọlé. Covid wá wọlé, wọ́n wá ti gbogbo bọ́dà àtọ̀dọ̀ tiwa, gbogbo bọ́dà àtọ̀dọ̀ tiwa, ìrẹsì ò lè wọlé, nǹkan kan ò lè wọlé. Àwọn sítọ̀dọ̀ tiwọn, wọ́n kó oúnjẹ wọlé, wọ́n kó nǹkan ìjà ogun wọlé, àwọn àjèjì ń wọlé, wọ́n tún wá ń fi tírélà, wọ́n fi ń lòdùn adẹ̀ ń fojú wá rí káàkiri. Oǹdó ni, Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, Èkó ni, wọ́n ti lòdùn wọn káàkiri, wọ́n pín wọn káàkiri. Àwọn ń bá wa jagun, ṣùgbọ́n àwọn ò fura, àfura, àfura. Gbogbo àǹfààní táwọn bá ti ní, wọn àwọn ò pretend. Àwa ń lo diplomacy. Diplomacy yẹn ò wúlò lákòókò yìí o, kò wúlò. Call a spade a spade ló kàn báyìí o. Ok, ẹ wo ọ̀rọ̀ rúgà, wọ́n fà títí agbáwọlẹ̀ kìnìún kan, wọ́n tún ti gbé water bill, wọ́n dẹ̀ ń fẹ́ kàn pa di dandan, wọ́n gbọ́dọ̀. Why are they so desperate for passing that bill? Why are they so desperate in passing that bill? Tí ìbá ṣe wípé wọ́n ní nǹkan kan tí àwọn náà fẹ́, tí wọ́n ti fojú sùn wípé a tún lè lo eléyìí gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi gbà mọ́ wọn lọ́wọ́, a tún deploy àwọn tá a bá fẹ́, a deploy wọn síbẹ̀. Ẹ lọ sí Port Authority, ọmọ káàárọ̀ oòjíire mélòó ló wà ń bẹ̀? Ẹ lọ sí NNPC, ọmọ káàárọ̀ oòjíire mélòó ló wà ń bẹ̀? Ìgbà tí wọ́n dé, wọ́n yọ Kẹ́mi Adéọ̀ṣun kúrò ní finance. Ìgbà tí wọ́n fi síbẹ̀, wọ́n fi èèyàn tí wọ́n rọ́pò ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Gbogbo àǹfààní táwọn ní pátápátá ni wọ́n fi ń bá wa jagun. Eléyìí kì í ṣe pé bóyá àdìtẹ̀ ìjọba àbí nǹkan kan, ṣùgbọ́n ntójú rí ni, ntójú rí ni. A dẹ̀ ní ẹ̀tọ́ láti fẹ̀hónú wa hàn wípé àláre ẹ̀pinre. Ẹni pé gbogbo àtẹ́jọ campaign jẹjẹrẹ gbogbo nígbà àtẹ́jọ kan, wọ́n pa wọ́n ti sẹ́gbẹ́ kan, àbí nígbà tó tún yá, tí wọ́n tún fẹ́ wọlé, wọ́n tún fà wọ́n mọ́ra. Ìgbà tó tún yá, ṣùgbọ́n ní ìsìn ó di tipátipá. Àwọn ti ní plan B, wọ́n ní plan B oríṣiríṣi tí wọ́n fẹ́ gbà yọ, tí wọ́n fẹ́ gbà yọ. Ṣùgbọ́n kí ló wá ń ṣẹlẹ̀ láàrin àwa tá a wá kalẹ̀ sí Kadesh Barnea?
Àkókò tá a ti wá dé ilẹ̀ ìlérí, tá à ń wo ilẹ̀ ìlérí lọ́ọ̀kan, àwọn tó yẹ ká máa fi ọ̀rọ̀ fàya lórí afẹ́fẹ́, àwọn tó yẹ ká máa àwa fífa àwọn ya mọ́, àwa dojú ìdà yẹn, ìdà ọ̀rọ̀, àwa dàkọra wa, àdàkọ olórí, àdàkọ mẹ́yìn, àwa bẹ̀rẹ̀ sí ní ṣe. Lóòótọ́, wọn lè sọ pé èdì ni èdì yẹn. Ó yẹ ká bira wa, ó ti ṣe rí wa ṣe, èdì yẹn ti ṣe ráàyè wọlé, a ti ṣe fààyè gbà á. Mo sọ pé gbogbo wa pátá ò la lẹ́bi ọ̀rọ̀ yẹn lọ́rùn. Lákọ̀ọ́kọ́, a fẹ́ gba odidi orílẹ̀-èdè, odidi orílẹ̀-èdè la pé ó ẹ́, ọ gbọ́dọ̀ ní ìlànà tá a fẹ́ tẹ̀lé. Ọ gbọ́dọ̀ ṣe kí ni? Ọ gbọ́dọ̀ ní àwọn ìlànà tí a fẹ́ tẹ̀lé. Àwọn ìlànà tí a máa tẹ̀lé yìí, ó gbọ́dọ̀ jẹ́ tí gbogbo ẹni tí ó ń tó ń lé tó ìran yìí náà, ó gbọ́dọ̀ á ti mọ̀ wípé ọmọlúwàbí ni wá, ipò àlàáfíà la wà, àbẹ́nìkẹ́ni jà, àbẹ́nìkẹ́ni jagun. Ní tó dáa ní ara àwọn structure tó dáa nìyẹn. Ṣé rí ẹ, tí èèyàn bá jẹ́ aṣíwájú nǹkan kan, bá aṣíwájú orílẹ̀-èdè, bá aṣíwájú ilé iṣẹ́ ni, ṣe rí ẹ, aṣíwájú ilé iṣẹ́ yẹn, wọ́n máa àwọn eléèbó kan pé kíní kan ní vision, ìran, àlá, àlá bí mo ṣe fẹ́ kí ilé iṣẹ́ yẹn rí leléyìí, bí ìran yẹn ṣe gbọ́dọ̀ rí leléyìí. Lóòótọ́, ìran lè wà ńgbà míì. Ṣe rí, tí ìran bá wà, ó gbọ́dọ̀ clear. Ìran gbọ́dọ̀ clear sí gbogbo ọmọ ẹ̀yìn, ó gbọ́dọ̀ clear sí ara wájú, ó gbọ́dọ̀ clear sí gbogbo ẹni tí nǹkan yẹn wà involve sí ilé iṣẹ́ yìí o. Ìran wa leléyìí, target wa leléyìí, vision wa leléyìí, nǹkan báyìí, nǹkan báyìí la sì gbọ́dọ̀ ṣe láti mú ìran yìí wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ kan. Nígbà wà kékeré, a bá fẹ́ gbá bọ́ọ̀lù, a bá fẹ́ gbá bọ́ọ̀lù, ṣé àgbẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ gbá bọ́ọ̀lù, tó bá gbé dẹ̀ rí tó jẹ́ pé bọ́ọ̀lù gidi, ẹ ní goal post, àbí ẹ dẹ̀ ní àwọn ìlà tí wọ́n máa ń fà, bóyá center ni o, bóyá ibi tí penalty máa wà ní o. Àwọn tó ń gbá forward á ti ní boundary ibi tí wọ́n gbọ́dọ̀ dúró sí. So bí wọ́n bá ń gbá bọ́ọ̀lù bọ̀, àbí bá fẹ́ kọjá, ó out, kò out, ó ti jáde, kò jáde, gbogbo boundary yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà wà kékeré yẹn, ṣe mọ̀ pé àní àkànfẹ́ sáré gbá bọ́ọ̀lù ládùúgbò, a lè mú aṣọ school wa, àbí ká mú aṣọ kan ká fi síbí báyìí, ká fi síbí báyìí, tàbí ká mú lára bàtà tá a wọ̀, ká fi kan síbí, ká fi kan síbí, yẹn ní ó represent goal post, right? Tàbí ká wá òkúta kan, á gbé síbí, ká gbé síbí, yẹn ní ó represent goal post. Ṣe mọ̀ pé kò sí post, kò sí rí pole o, kò sí pole, kò sí a clear divine bar tó lè sọ pé tí bọ́ọ̀lù bá over ẹ, tí òfin ní di àríyànjiyàn. Ṣe rí gbà tí ò ti sí divine clear bar yẹn, tí wọ́n bá gbá bọ́ọ̀lù, tí goalkeeper tó bá wá ṣe báyìí, tó kàn ṣe báyìí, á lóun jump, ah, á ní over, á ní no, it's a goal, no, á ní it's over. Kìíní kan is argument àwa. Bí wọ́n bá ń gbá bọ́ọ̀lù lọ́rẹ́rẹ́, is out, is not out, is out, is not out, argument àwa. N tó ṣẹlẹ̀ lójú ọ̀nà wa nìyẹn, torí pé kò sí a divine clear bar for our vision. Tí baálé ilé bá wà nínú ilé, ẹ má dalẹ̀ síbẹ̀ mọ́ ni, àbí ibi báyìí ni ká ẹ gbé nǹkan yìí sí, ibi báyìí ni ká ẹ gbé nǹkan yìí sí. Kálukú ó sì ti mọ̀ yẹn pé báyìí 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 láàárín yóò ti yí olúkálùkù, kò ní di irú wá ògiri wá. Inú ilé mi ń sìn, ó fẹ́ bá mi gbélé, ọba tí mo pọ̀ bá ń gbélé, ọ gbọ́dọ̀ ní àwọn nǹkan kan tó mọ̀ pé táwọn à ń fẹ́ nú ilé tiwa leléyìí. Bí ọba wa tẹ́ ẹ lọ́rùn, bóyá àlejò nìyẹn, bóyá àgbà ẹ, a gbọ́dọ̀ jẹ́ kó clear. Kì í ṣe pé nǹkan òfin tá a ṣe pé yóò ní anybody lára o, ṣùgbọ́n tí ó jẹ́ wípé yóò jẹ́ ká dé èbúté ayọ̀, èbúté rere, òun náà ni nǹkan yẹn gbọ́dọ̀ jẹ́ sí. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ kí n lọ sí àwọn àpẹẹrẹ kan, torí pé nǹkan tí à ń ṣe yìí, ó jẹ́ nǹkan pàjáwìrì, Ó jẹ́ nǹkan pàjáwìrì. Ẹ jẹ́ n kọ́kọ́ wò wípé a ti sọ tàwọn olóṣèlú tó wà lọ́wọ́ wọn, then àwọn ènìyàn ìlú náà, torí àìní òye tó ọ̀pọ̀lọpọ̀ máa àǹfààní, ọ̀pọ̀lọpọ̀ wọn ò máa àǹfààní tó wà nínú Yorùbá Nation títí dìsìn. Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀ pé àǹfààní tó wà ń bẹ̀ leléyìí tí a bá gbà. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń rò pé ẹgbẹ́ òṣèlú kan ni, ẹ fún wa lówó tẹ bá fẹ́ ká dìbò fún yín, tẹ bá fẹ́ ká darapọ̀ mọ́ yín. Wọn mọ̀ ìpọ́n ń jà fún wọn ni. Wọn mọ̀ pé nítorí káwọn gan ó dìde, káwọn gan gba ìgbóra kan wípé tí wọ́n fẹ́ sọ yín di òmìnira, ṣùgbọ́n òye yẹn ò yé wọn, òye yẹn ò yé wọn. Now, ní ìgbà tí a wá rí wípé ara àwọn mistake tá a ṣe tá a fi gúnlẹ̀ sí Kadesh Barnea yìí, tá a sì máa jáde láìpẹ́ yìí, ó ní wípé nítorí pé àkókò yẹn toró bá wa wìtìwìtì, a ní ọ̀nà ìbánisọ̀rọ̀ tó mọ́yán lórí, ètò ìbánisọ̀rọ̀ tó mọ́yán lórí tá a lè pè ní àwọn media kò sí. Àwọn tó wà, àwọn blogger ni wọ́n. Òótọ́ ọ̀nà ní ká sọ fúnra wa, odidi orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe blogger la máa gbà, bí kò ṣe pé àwọn tó ní òye nípa broadcasting àti ọmọ àgbékalẹ̀ ọ̀rọ̀, àti pé tí wọ́n bá ń bá ààrẹ sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe lè bá sọ tí ààrẹ ó wárìrì. Bí wọ́n bá ń bá ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe lè gbé kalẹ̀ ọ̀rọ̀ pé orí ẹ̀fọ́, orí ọ̀dà jẹ́tìjàtì kíní, torí pé ìran káàárọ̀ oòjíire á máa gbé kalẹ̀ ọ̀rọ̀. Àdẹ̀ kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, a fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, nítorí dí àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó bẹ̀rẹ̀ blogger ni wọ́n. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bú, wọ́n kọ́kọ́ bá wọn ṣe meeting ẹ̀ kan, ṣùgbọ́n gbà mo wòye tó wà ń bẹ̀, ah, mo ní kì í ṣe level tó yẹ kí n ti máa operate lélẹ́yìí. Mo rọra yẹ̀ sí ẹ̀gbẹ́ kan torí to the glory of God, aláwọn program tá a ti ṣe lórí rédíò more than 15 years, different radios. Radio Nigeria, mo ṣe program bẹ́ẹ̀ for good 15 years, more than that. Òmíì sì wà tí mo sì tún ń ṣe láti bí lọ. Then Radio Lagos náà, go and look at my record there. Mo ṣe more than 15 years and we were well trained, brought up. Àwọn nǹkan kan wà tí àwọn tó bá kò sí tó lè ná wa, àwọn presenter pọ̀ rẹpẹtẹ káàkiri láti kó àwọn tó lóye, tàbí tó bá sì jẹ́ pé aláwọn tá a fẹ́ lò, a gbọ́dọ̀ fún wọn ní orientation. Kì í ṣe pé èèyàn kan dédé dórí afẹ́fẹ́, ọkàn ṣá bla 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 bla, ọba kéré kan, orí ọ̀dà, orí òṣè. Àwọn ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ jáde kò gbọ́dọ̀ jáde. A pè ní NTBB, not to be broadcasting. Ohun tí tá a gbọ́dọ̀ sọ jáde, irú ìbínú tó wù kó lè máa bí ọ, tó o bá ti dórí afẹ́fẹ́, o gbọ́dọ̀ calm down, o gbọ́dọ̀ máa sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Àwọn nǹkan tó kọ gbọ́dọ̀, o gbọ́dọ̀ ní script. Bẹ́ẹ̀ ni producer ẹ gbọ́dọ̀ wà. Producer yìí náà ọmọ monitor ẹ ní gẹ́rẹ́. Tó bá ti fẹ́ mẹ́nu bá ń tí ọ̀dà, yóò fà akọ̀tì ẹ̀ ọ̀fà gbórin sí ni. Ṣùgbọ́n ókè nísìn, abú ọba, abú ìjòyè, gbogbo pásítọ̀, abú wọn, ẹ wọ́n kó èrò jọ, ọmọ kìnnìkan náà kó jọ, wọn ò dẹ̀ sọ bẹ́sẹ̀ mi gan mi ní dámọ̀ wọ everybody ni. Now, ẹ jẹ́ kí n fún lápẹẹrẹ kan. Pásítọ̀ ni mí, mo wá gbé ìjọ mi kalẹ̀ pé kó máa operate ládùúgbò kan. Àwọn kan ń wá, àwọn kan ò wá. Àwọn tí ò wá wá yẹn, mo wá ń bú wọn, mo ń gbé wọn ṣépè. Ṣé tí n bá fẹ́ ṣàjọ̀dún gan, kí n bá fún wọn níwèé, ṣé wọ́n wà? Wọn ò ní wá, wọn ò ní wá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n bú mi, wọ́n ṣe gbá, mo fìfẹ́ hàn sí wọn. Mo fìfẹ́ lọ́jọ́ ní ìgbà tí mo wà Nàìjíríà ládùúgbò, lọ́jọ́ irú àkókò ọdọọdún báwọn, the first ẹ, gbogbo àwọn mọ́là, gbogbo wọn tó wá ilé mi, wọ́n ń bọ̀ ni, lórí gbogbo wọn jẹun, ọkàn wọn balẹ̀. Gbogbo aládùúgbò láàfún lóúnjẹ tí wọ́n jẹ, tí wọ́n mú. Ìfẹ́ wà tá à ń fìfẹ́ hàn síra wa. Àmọ́ rí àpé à torí kò gba tèmi, nítorí pé kò ti gbọ́ ohun tí òun wí yẹn, ẹ kò sọ̀rọ̀, ẹ lágbájá ò sọ̀rọ̀, sọ yẹ kó dákẹ́. Kódà gan, kọ́lọ́n bá sọ pé kó dákẹ́, yóò dákẹ́. Àbọ́lọ́n bá sọ pé ó sọ̀rọ̀ gan, yóò pé Olúwa jẹ́ á sì filẹ̀ báyìí ná. Àwọn eléyìí sàwọn tó yẹ ká bá sọ̀rọ̀, kì í sàwọn tó yẹ ká bá sọ̀rọ̀. Irú àwọn media tá a ní presently nìyẹn. A gbọ́dọ̀ wá ṣe orientation.
Ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó bú mi, ẹ̀ bá bú mi, but òtítọ́ ni n tó lè gbé wa délẹ̀ ìlérí nìyẹn. Ok, ní ìsìn ká wá dá ilẹ̀ Yorùbá Nation náà gbà náà tán, ká wá sọ pé a dá tẹlifíṣàn, rédíò lẹ̀ sáà tí ó bọ̀ sórí rédíò, tí ó mọ sọ fatafata, tí ó mọ gbọ́ bá ṣépè, tí ó mọ gbé pásítọ̀ ṣépè, tí ó mọ ìlú ó dàrú bẹ́ẹ̀. Gbogbo nǹkan kọ́ la sọ, ó ní ìgbékalẹ̀ ọ̀rọ̀, ó ní bá a ṣe ń sọ ọ́, tó yẹ pé ọ̀rọ̀ míì wà tí wàá sọ tó máa nípọn, tó máa kí ju báwọn kan ṣe ń sọ lọ. Ṣùgbọ́n lágbọ́yọ̀ wọn pé èmi lọmọ ìbáwí yẹn o, èmi lọmọ ìbáwí yẹn o. Á dẹ̀ ṣàtúnṣe ibẹ̀ ju pé ọwọ́ ayẹyẹ ènìyàn, ọyẹyẹ ẹ̀ lójú gbangba, wà lọ dọ̀bálẹ̀ fún kọ̀rọ̀ pé ẹ má bínú pé mo bú yín. Ṣùgbọ́n ètò ti bú yẹn, ó sì wà ń bẹ̀. Ọ̀rọ̀ ní ẹ̀yin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Ṣé ẹ rí tí ó dẹ̀ wá wà nínú ọ̀rọ̀ mídíà ni wípé ó gbẹgẹ́, ó lè fọ́ ìlú. Ìyẹn ni ó fi jẹ́ wípé ètò ìbánisọ̀rọ̀ ló fa gbogbo màmá wípé, bàbá wípé, ìkíní kan wípé, eléyìí àgbà tọ̀hún àgbà, àwọn kan ti pọ̀ sí side kan, tọ̀hún kan ti pọ̀ sí side kan. Iṣẹ́ presenter ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn. O gbọ́dọ̀ balance ni, o gbọ́dọ̀ balance ni. Ẹni tó ń sọ fún ọ wípé ẹ wọn ìgbà tí bàbá ṣe kinní, ẹ ó kí màmá, ó kí bàbá, but lójú program yẹn, wàá mọ side ibi tó wà, wàá mọ̀ pé ara wọn rèé. Kó dẹ́ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé tí ó gbé jáde ó tiẹ̀ ní ntọ́ wọn bá máa bára wọn jà. Ṣé dandan ní ká gbé sórí afẹ́fẹ́ ni? Wọ́n yanjú ẹ̀. Wọ́n torí bẹ́ẹ̀ ti gbé sórí afẹ́fẹ́, wọ́n wá yín sí, àwọn olóṣèlú náà yín sí, àwọn kálukú wá yín sí, ayé wá yín sí, ọwọ́ adi tó wá búrẹ́kẹ́, àwa gúnlẹ̀ sí Kadesh Barnea. Mo mọ̀ pé lórúkọ Jésù, á jáde kó Kadesh Barnea yìí, á jáde kó Kadesh Barnea yìí. Bàbá ò nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa wípé ẹ má bú yẹn. Tó bá jẹ́ wípé ẹni tó jẹ́ media tó lẹ́kọ̀ọ́, tó ní ẹ̀kọ́ gidi, ẹ̀kọ́ nípa broadcasting, tó ní ẹ̀kọ́, wọn ní ẹnìkan ò nídìí láti máa torí bò mọ̀ ibi kò bá òfin mu, kò dẹ̀ lọ bẹ́ẹ̀, kò dára bẹ́ẹ̀, kò dára. Kì í ṣe nǹkan tí èèyàn ìtọ́ yẹ kó máa jáde ojú wípé a fẹ́ self determination wa, àwọn àǹfààní tó wà ń bẹ̀ lélẹ̀, àwọn ọ̀tá wa rèé, àwọn tí wọ́n dojúkọ wá lè, wọ́n tún ti ṣe báyìí o, wọ́n tún ti gbé. Ṣùgbọ́n wá dojúkọ to extend wípé àwọn tó tún jẹ́ tó tún léwájú wa, àwọn tó ti fara jìyà, àwọn tó ti sọ lé, tí wọ́n sọ owó, tí wọ́n sọ kọ̀nù, tí ẹ̀mí tún lọ sí, àwa ń dá wọn lẹ́bi. Ee, lágbájá ní kíní báyìí, owó ló kó jẹ́ o, kíní kan ló kó jẹ́ o. A dẹ̀ fẹ́ gba odidi orílẹ̀-èdè, àwa gúnlẹ̀ sí Kadesh Barnea, àti ẹ̀rántí ibi tá à ń lọ bá, àti àrántí àwọn tó yẹ ká máa sọ kíní báyìí sí ní àkókò yìí. Àwọn ọ̀tá wa fọwọ́ lẹ́rán síbì kan, wọ́n wá ń wòye, wọ́n wá ń wòye pé sáwọn náà rèé, sáwọn náà rèé. Ìdí ẹ̀ ni wípé àwọn tá a kó sí media wa, bloggers ni wọ́n. They are not broadcasters, they are not presenters. Elúkálùkù kan rówó ra data. Ẹlòmíràn ni mò ń lọ bí iṣẹ́ ni ẹ à mo gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí kí n tó lọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kankan. Wọ́n lè mú pásítọ̀ kankan bú, wọ́n lè mú ọba kankan bú, wọ́n lè mú kan lára àwọn kan. Ìmọ̀ olóṣèlú, ẹ mọ̀ bú wọn, ẹ fi kálukú lẹ̀, ẹ mọ ọ̀rọ̀ kálukú náà ní títí òye ó fi yé olúkálukú, títí òye ó fi yé olúkálukú. Ẹnìkan tiẹ̀ wà tó jẹ́ pé bóyá agbẹjọ́rò ni o àbí kinní kan, ọ wá mú á mú àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, á wá mọ èébú oríṣiríṣi tí kìí ṣe ọ̀rọ̀ tó ń jáde yẹn, kìí ṣe ọ̀rọ̀ ọmọlúwàbí. Wọ́n ti sọ̀rọ̀ sí pásítọ̀, wọ́n ti sọ̀rọ̀ sí ọba, wọ́n ti sọ̀rọ̀ sí gbogbo àwọn aṣíwájú àdìdì. Òkè tá a wá lọ̀rẹ́ rẹ gan-an, òkè kí ni tí òun sọ̀rọ̀ lé lórí? Kò yé èèyàn mọ́, kò yé èèyàn mọ́. Nítorí ìdí èyí, n tó lè mú wa focus òun náà ní pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde sáfẹ́fẹ́, ẹ má jẹ́ ká sọ mọ́, ẹ má jẹ́ ká sọ mọ́, ká sọ̀rọ̀ bí ọmọlúwàbí. Ibi tá à ń lọ leléyìí, ìran tí a ń lọ leléyìí, bá a ṣe ń gbà, bá a ṣe ń gbà, bá a ṣe ń gbà leléyìí. Then Torí bó bá pọ̀ sọ́tún, ó yẹ kó pọ̀ sósì. Ṣe rí ìjà òmìnira, kì í ṣe tẹ́nìkan ń dájà ní pé mo ti gbà á, nítorí ìdí èyí mo gbọ́dọ̀ ṣe báyìí, mo gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ ò gbà tí wọ́n tọ̀ Mósè wáyìí, òun náà ló sọ wípé ẹ yàn láti ẹ̀yà kọ̀ọ̀kan, torí pé òun nìkan kọ́ ló fẹ́ lọ gbà, òun nìkan kọ́ ló fẹ́ lọ gbà. Wọ́n forí korí, wọ́n á forí korí. Tí ẹ bá wo, Ọlọ́run gan respect ohun ìṣọ̀kan. Ọlọ́run respect ẹ̀ pé ohun wa ṣe ọ̀kan. À láàárọ̀ ọ̀la o, a máa pàdé lókè odò. Ṣùgbọ́n mo wá dókè odò, mo wá débẹ̀, mo wá ń pariwo, mo wá ń pariwo, ṣé ó yẹ kẹ́ ẹ wá pàdé mi ni? Ọlọ́run ara mi ìdẹ́nìkẹ́ni lẹ́bi o, ṣùgbọ́n ká fi ọgbọ́n ṣe é, ká fi ọgbọ́n ṣe é. Nígbà tí Ọlọ́run rán Mósè, Ọlọ́run kọ́ lọ sọ fún Fáráò gẹ́gẹ́ bá ṣe kọ lẹ́tà pé ẹ kọ lẹ́tà sí olórí yín. Wọ́n dẹ̀ lọ sọ fún wọn. Then lọ sọ fún àwọn àgbààgbà Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì, ẹ ṣe nǹkan báyìí sílé yín, ẹ ṣe nǹkan báyìí sílé yín, ẹ ṣe nǹkan báyìí sílé yín, torí òun fẹ́ la Íjíbítì kọjá lọ́la. Gbogbo àwọn tó gbọ́ràn sí, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì gbọ́ràn sí, bá ṣe ń gbọ́ràn sí, Ọlọ́run dá wọn sí. Àkọ́bí wọn ò kú nítorí pé ohùn wọn ṣọ̀kan. Pẹ̀lú ìṣọ̀kan ni wọ́n fi kú o. Kí ló dé táwọn kan ò bínú kan jókòó síbẹ̀ ká pé tó àwọn ò lọ, àwọn ò lọ? Wọn ò sọ bẹ́ẹ̀ pé àwọn ò lọ. Wọ́n dìde, wọ́n dẹ̀ jọ ń lọ sí ìlú náà. Àwọn náà kì í ṣe pé wọn ò ní ìkùnsínú sẹ́mọ̀ pé àwọn náà wọ́n kó bá Mósè, wọ́n mú bínú. Ìdí ẹ̀ nìyẹn, aṣíwájú ó gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àgbàmọ́ra. Wọn ó bu ọ, wọ́n dàdọ̀tí sí ọ. Wọ́n mọ̀ bú Mósè o, wọ́n mọ̀ bá Mósè jà o. Òun náà ló jẹ́ kó bínú. Ẹ kó wa kúrò ní Íjíbítì, ibẹ̀ gbọ́n tí wọ́n sọ lágìjù yẹn, ẹ Ọlọ́run rẹ sọ fẹ́ wá pa wá síbí ni. Wọ́n ti gbàgbé wípé ó mú omi jáde nínú omi tó mú jáde nínú àpáta yẹn, wọ́n bí nínú ni o. Ọlọ́run sọ, ó wá tún lọ bá Ọlọ́run, wọ́n tún yọ lẹ́nu, ẹ ò fún ẹ ò ṣe gbá ló wá lọ bọ́ Ọlọ́run wá ní òkè ná ọ̀pá rẹ sí àpáta yẹn. Ó sì ná ọ̀pá yẹn sí, kò ná ọ̀pá sí, ó wá pẹ̀lú ìbínú, torí pé ti mú bínú, ìbínú tí ó mú wa ṣiṣẹ́. Bí wọ́n ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú wa sí nínú, ó tó tí wọ́n sọ pé àwọn ò ṣe nǹkan ìmọ̀. Ẹ má jẹ́ kí wọ́n bí nínú o, ẹ má jẹ́ kí wọ́n mú ìbínú. Ẹ má ẹ jẹ́ kí n mo rántí nǹkan kan bí mo ṣe ń sọ̀rọ̀, mo ń bọ̀ wá débẹ̀. So ní ọba la ọ̀là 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 òkúta, omi jáde o. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún Mósè, ó ló bọ̀wọ̀ fún mi wájú àwọn ènìyàn wọ̀nyẹn. Mo ní kó ná àpáta, ó fi ìbínú, ó fi là á, ó fọwọ́ fún mi, ó ní délẹ̀ ìlérí yẹn. Ẹ má ṣe jẹ́ káwọn ènìyàn kó mú wa bínú. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ spiritually, Ọlọ́run ti gbalẹ̀ wa fún wa, Ọlọ́run ti gbalẹ̀ wa fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ lọ́tún lósì ni wọ́n ti ló ti jáde, torí pé some years back, option méjìlá ní pé either kan restructure tàbí ká pín. Ṣùgbọ́n restructure ti kọjá, wọ́n ti fọkọjá bó ṣe yẹ. Àwọn ò tiẹ̀ faramọ́ restructure, wọn ò faramọ́, wọn ò faramọ́, wọn ò faramọ́. Now, nígbà tí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín náà ń ṣèwádìí káàkiri, ẹ́ èmi ò nígbàgbọ́ nínú Ifá o, torí káwọn ènìyàn tó bẹ̀rẹ̀ sí ní mú mi ní kinní, ṣùgbọ́n nínú tí kò wá bá gbàgbọ́ náà ní láti sọ̀rọ̀ fún un. Nígbà tẹ́ ẹ lọ sílé Ifẹ̀, tẹ́ ẹ lọ rèé yẹ̀ wò, Ifá sọ pé ẹ gba nǹkan yìí, ṣùgbọ́n ẹ ṣọ́ra fún ìbínú o, ẹ ṣọ́ra fún ìbínú o. Ẹ ti gbàgbé. Mọ̀kàn ní kí n rán yín létí ìyẹn ni o. Èmi ò sọ yí pé báyìí ni, pé báyìí ni fáwí, báyìí ni kinní wí o, but láti kí àmọ̀ràn tèmi ń fún yín lẹ́yìn wípé ìbínú kèé tún nǹkan ṣe o, ìbínú máa ń ba nǹkan jẹ́ ni o. Ńgbà tí Mósè gba òfin, ó ti gbààwẹ̀ 40 ọdún, 40 ọ̀sán, 40 òru, ó ń gbé òfin bọ̀ tó ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run fún un. Nígbà tó dé ní tí àwọn ọmọ Ísírẹ́lì ń ṣe, ó bínú, ó bí nínú, wọ́n ti yapa kúrò nínú ìlànà, ó fi ìbínú ọfọ́ wàhálà Òfin yẹn ó fọ́ mọ́lẹ̀, ó dẹ̀ laná, ó dẹ̀ laná. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ Ísírẹ́lì dẹ̀ parun. Ẹgbẹẹgbẹ̀rún wọn pa nítorí pé ó bínú. Ìbínú yẹn náà ló bí tí ò jẹ́ kó délẹ̀ ìlérí o. Ìbínú yẹn, nítorí tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú nínú ìrìn àjò yìí, ẹ má bínú o. Ẹni tó bá ní nǹkan kan sí ẹnì kejì, ẹ tètè lọ rèé yanjú ẹ̀. Ẹ lọ yanjú ẹ̀, ẹ lọ yanjú ẹ̀. Tí ìbá ṣe pé ògo ara ẹni là ń wá, tí ì ṣe pé kí wọ́n sọ pé à ẹ tí ìbá ṣe mi, Ọlọ́run lóhun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run ò fẹ́ràn èmi, kò sẹ́ni tí jẹ́ èmi ni bí kò ṣe Ọlọ́run ọba. Èmi, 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 àhá. Gbólóhùn tọ́lọ́run lò fún Mósè nìyẹn. Ó ní tí wọ́n bá béèrè pé ta lọ́rùn, wípé èmi ni, èmi ni ẹni tí ń jẹ́ èmi ni. Mósè ò wá lo gbólóhùn yẹn fúnra ẹ̀. Tó bá sọ̀rọ̀ kan, ó lè sọ pé báyìí lolúwa wí o, pé kí n sọ fún yín o, báyìí ni o. Pàtó tọ́lọ́run wí nǹkan kan, táwọn náà tún mú àmọ̀ràn wá, kó tá àmọ̀ràn wọn nù, kò pé èmi ni. Tí èèyàn bá wá fi ọlá Ọlọ́run fún Ọlọ́run ní ìkóríta ní àkókò yẹn, téèyàn máa lo èmi, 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 èmi fún nǹkan tó bá ṣe, ní ọjọ́ tí àwọn èèyàn bá dojú ìjà kọ, Ọlọ́run wà proof pé èmi mọ, èmi mọ, èmi mọ yàn. Àwọn kan kóra jọ pọ̀, Kórà, Dátánì àti Ábírà, wọ́n lọ bá Mósè, wọ́n ní wá, ṣé wọ́n nìkan ló lè gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ni? Ẹ ṣé wọ́n nìkan lọ́lọ́run pè ní? Ṣé wọ́n nìkan lọ́lọ́run yàn ni? Kìnnì kan báyìí, ẹ wọ́n fẹ́ da ìrìn àjò yẹn rú pátápátá. Báyẹn ni Mósè wá gbójú sókè. Ah, Olólùwà, ó ní tó bá pé ìwọ ló pè mí tòótọ́, ó ní ẹ̀yin ọmọ Ísírẹ́lì ẹ kọjá sókè. Ilẹ̀ gbé wọn mì láàyè ni o. Ìkan tó ṣẹlẹ̀ tó jẹ́ Mariam, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n Mósè, wọ́n takò, wọ́n ní àwa àti bá alábíọ́, wọ́n dẹ́tẹ̀ ni. Wọ́n yìí takò ẹni tí Ọlọ́run bá ní ọmọ léwájú. Ìdí ẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ jọ́ mẹ́yìn tó yẹ pé àwọn tó já síwájú, ẹ ready àti fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ, ẹ ready àti bá láti máa fọ̀rọ̀ bà wọ́n jẹ́. Ẹ jẹ́ á ṣọ́ra o fún ẹnu wa. Ẹ má bà àwọn aṣíwájú wa jẹ́, ẹ má fi ẹnu bà wọ́n jẹ́. Ẹ jẹ́ á kóríyìn fún wọn ní o, ẹ jẹ́ á kóríyìn fún wọn ní o, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòmíì sọnù nínú wọn. Struggle, wọ́n struggle, struggle, struggle. Ibi tí ó bá yé wa, ẹ jẹ́ á fàdúrà tì wọ́n lẹ́yìn. Ẹ jẹ́ á gbàdúrà. Ìran tó wà wájú yìí, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìran tó wà wájú yìí, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ràn wá lọ́wọ́, jẹ́ ká lè gbá, ká lè dé ilẹ̀ ìlérí yìí, ká má ba àgúnlẹ̀ sí Kadesh Barnea, ká má sì kí ọ̀tá wa àbí àní parun sí Kadesh Barnea. Ká ṣiṣẹ́ lórí ká gbé àwọn tí ó jẹ́ àwọn tí ó wà ní ìdí ètò ìgbésẹ̀ pé irú wa ògiri wa, ẹ Yorùbá Nation ni mí, kìnìún kan báyìí ni mí, ẹ kó wá máa sọ̀rọ̀ bla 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 bla. Odidi orílẹ̀-èdè ni. Ṣé òkè ní ìṣe wo Amẹ́ríkà, ẹ̀ sí ẹni tó fẹ́ sọ̀rọ̀ on behalf of America, kọ́kàn dédé dìde, kọ́mọ lálẹ́ àwọn kọ́kọ́ mọ ṣépè, kọ́mọ ah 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 ah. Wọ́n ní kékeré la ti pẹ̀ka àrókò. Wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló olódodo ó ṣe? Ìpìlẹ̀ yìí la gbọ́dọ̀ tún ṣe, ká mú gbogbo wíwọ́ ọbẹ̀ kúò, ká mú gbogbo wíwọ́ ọbẹ̀ kúò. Kì í ṣe pé kẹ́nìkan kan dédé dìde ní ìsìn, èmi ní kinní kan, èmi ní gbá, èmi làwo. Wọ́n ní nǹkan tí wọ́n lè wúlò fún láàyè tiwọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé wọ́n pé tí wọ́n bá pé Yorùbá Nation fẹ́ ó make a statement, ó fẹ́ ju nǹkan síta, àwọn tó gbọ́dọ̀ gbé tí ó gbé, tí ì ṣe pé àwọn tí ó mọ tó yẹ pé ńgbà tí wọ́n bá ń gbé, wọ́n mọ tó fi òwe, wọ́n mọ fi takòrọ̀. Ẹ adúdígbèdé o, àwọn kinní kan, àwọn igbá ìrànràn nìyẹn. Nǹkan báyìí la gbé jáde, nǹkan báyìí lọ́kàn. Àwọn tí wọ́n pé ò lè ṣeé ṣe, àwọn ríranù wọn yẹn, àwọn kinní kan yẹn, that is not presentation. It's not a good one. It's not good. It's not good. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni. A kàn gbọ́dọ̀ mọ́ lánàá bla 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 bla. A gbọ́dọ̀ mọ́ communication nínú ìrìn àjò yìí. Communication matter a lot. Communication ó wà very very important. Communication, Sí aṣíwájú, sí ọmọ ẹ̀yìn, ó gbọ́dọ̀ lọ láàrin ara wọn báyìí ní network yẹn. Then tó wà ní communication, the message itself, the medium, that is the channels tí message yẹn fẹ́ gbà jáde, message yẹn fẹ́ gbà jáde. Ok, bí àpẹẹrẹ kí bàbá Akíntóyè sọ pé, ah, lọ́la o, lọ́la lónìí o, ìjọba tuntun yóò bẹ̀rẹ̀ lórílẹ̀ ẹ̀yọ ìjọba Yorùbá, á bẹ̀rẹ̀ sí ní yọ̀, á ó mọ̀ gbàlù. Channel tó fẹ́ gbé message yẹn síta kó wá jẹ́ kan lára àwọn tó jẹ́ blog. Ẹ̀yin tẹ́ ẹ retí ẹlẹ́yà wa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó ṣeé ṣe, ẹ̀yin kinní kan, ẹ̀yin igbá kan, wọ́n ti ní lọ́la ni o, wọ́n ti ní lọ́la ni o, ẹ̀yin onígbà kan, ẹ̀yin ojú tí wọ́n o, ojú táwọn ọlọ́tẹ̀. Ṣé nǹkan tí wọ́n rán ẹ nìyẹn? Ṣé bí wọ́n ṣe ní kó gbé kalẹ̀ nìyẹn? Channels tí a fẹ́ gbàgbé kalẹ̀, ṣé bí a ṣe rán wọn dẹ́ nígbà tí wọ́n wá gbé kalẹ̀ tó wá sọ káàkiri, bí channel tó sọ jáde ṣe sọ yẹn, á wá ní ìtumọ̀ oríṣiríṣi sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹni tó ń jẹ́ olóṣèlú, ní tí ó túmọ̀ sí ọ̀tọ̀. Ẹni tó jẹ́ ẹlòmíì tó ń jìjàgbara yìí náà, ṣùgbọ́n tó dàbẹ́ wípé kinní kan ń igi bì kan, ìtumọ̀ tí ó fún un náà yàtọ̀. Àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn gan, ìtumọ̀ míì ni ó fún wọn. Nítorí ìdí èyí, communication matter a lot, a lot. Bá a ṣe ń communicate, a gbọ́dọ̀ jẹ́ kó gbó ètò ìbánisọ̀rọ̀, bí a ṣe ń bánisọ̀rọ̀. Àwọn nǹkan míì wà tó yẹ pé tá a bá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tó gbókan tó gbópọn, àwọn àkànlò èdè la máa lò fún. Àkànlò èdè yóò sì ti yé wa. Á lo àkànlò èdè. Ìgbà míì wà lè lo àwọn àfiwé, àfiwé tààrà, àfiwé ẹlẹ́lọ́gbà míì wà ń bẹ̀ tá a wí, tá a kàn á ṣe àfiwé yẹn, ṣùgbọ́n a lọ síbì kan àti pass message, ọlọ́gbọ́n yóò sì mọ̀, amòye ni á sì mọ̀. Àwọn ibòmíì wà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó ṣe é sọ pọnyẹun torí pé kò ní kọ́nu kọ́họ níbẹ̀, kò sí kọ́nu kọ́họ níbẹ̀, kò sí èébú níbẹ̀, kò sí ọ̀rọ̀ àṣà níbẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa gbọ́dọ̀ bí sẹ́rí di bí a bá ṣe beautify orílẹ̀-èdè tuntun tá a fà ń lọ yìí ní làwọn èèyàn ṣe bá wa gbé. Wọn ní mọ̀ pé àwọn ẹlẹ́ẹ̀kẹ́ ebú nìyẹn, àwọn àṣà àtẹ́pẹ́ àgbogbo ọba wọn ni wọ́n ń bú. Wọ́n ní orí pàlàbà orí pòlòbò, àkọ́yìn sí ìyá ẹni ọ̀gbọ́dọ̀ panilẹ́rìn, ọmọ ẹni ọ̀nà ẹnu ọmọ ọ̀gbá pé ìyá mi ẹ pàdé mọ́. Bó ti wù kó rí, bó ti wù kó rí, tó wù kó bá ó ṣe ẹ nílò àti ẹ kinní kan ẹ gbogbo àṣà àwọn àti ẹ̀tún ń dá sàmì gbogbo àwọn àṣà tẹ́ fi kó wa dé kinní kan náà nìyẹn, àwọn àṣà tẹ́ fi no, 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 no. Ìyẹn ni pé ẹ tún fúnra yín, ẹ ń fẹnu tẹ́ńbẹ́lú àwọn àṣà wa lélẹ́yìí tó jẹ́ gidi, lélẹ́yìí tó jẹ́ kó lè fún wa ní ọgbọ́n tó lè mú wa dé ilẹ̀ ìlérí. Ẹ mọ̀ wípé àwa ní ògo adúláwọ̀, àwa ní ìmọ́lẹ̀, àwa ní ìmọ́lẹ̀ tí wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Nítorí ìdí èyí, a gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọgbọ́n ìbánisọ̀rọ̀ tí a fẹ́ bá gbogbo àgbáyé là ń bá sọ̀rọ̀. Abẹ́rẹ́ pé ọmọ Yorùbá nìkan lè bá sọ̀rọ̀ ni, abẹ́rẹ́ pé Haúsá nìkan lè bá, ẹrù pé Fúlàní kan lè bá sọ̀rọ̀ ni. Àwọn ọ̀jọ̀gbọ́n kan wà, àwọn kan wà tó yẹ pé wọ́n ń ṣe ọmọ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọ́n ó jókòó, wọ́n ó pe àwọn tó lè ṣe ìtumọ̀, àwọn atúmọ̀ èdè, wọ́n ó túmọ̀ ẹ̀ pé kí ló wí bẹ́ẹ̀. Wọ́n ní ah ah, why, why? Tó bá ṣàkíyèsí bó ṣe ń járí, tó ń ṣojú, tó ń ṣojú, ní kí ló tó ń ṣe náà, bá mi sọ kí ni nǹkan tó ń wí. Wọ́n wá máa wò pé ká wọ́n ní ah, are you sure? Ah, bẹ́ẹ̀ la fi Yorùbá kọ́ wa bẹ́ẹ̀, àkọ́ wa bẹ́ẹ̀. Ọmọlúwàbí ni wá. Ìwà ọmọlúwàbí yẹn ò ní ẹ jẹ́ kó máa jáde nínú ìṣe wa, nínú ìwà wa, ìsọ̀rọ̀ sí wa, kí àwọn aṣíwájú wa náà kí wọ́n wá ní structure tó dáa, kí wọ́n ní àwọn àgbékalẹ̀, kí iyán kó di àtúngún, kí ọbẹ̀ kó di àtúnṣe, kí ọbẹ̀ kó di àtúnṣe. Wọ́n sọ̀rọ̀ títí títí débi pé ńgbà kan àkàn láti kówó jáde kán mọ̀ ṣe fi àkànṣe pé ṣé àṣà wa nìyẹn bí. Then mistake kan tún wà.
Torí gbogbo ẹ̀ la gbọ́dọ̀ sọ dáadáa kó má bàa wáyé mọ́. Lọ́jọ́ tí mo ti rí kinní ẹ̀, mo ní, "Ah, mistake ńlá ni." Nígbà tí ọmọ káàárọ̀ oòjíire kóra sídìí ògùn tí wọ́n ń búra búra fún kẹ́ni? For what? Huh? Fún kẹ́ni? Bí èèyàn bá jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, kò ní bá ń búra yẹn. Bí èèyàn bá jẹ́ mùsùlùmí tòótọ́, kò ní bá ń búra yẹn. Ẹ gbà mo ṣe sọ fún yín, kò ní bá ń búra yẹn. Ẹ ọkàn jọ jẹ́ nǹkan tó dùn tó tẹ̀ wá dùn mí jù jọ yẹn. Ẹnìkan sọ ń bẹ̀, ah, òun pásítọ̀ ló ń bó ṣe wà yìí, lágbájá dà. Á ti mọ̀ wípé ìkórapọ̀ yẹn, mo nígbàgbọ́ wípé bàbá Akíntóyè lè sọ fún ọ wípé, ah, ẹ̀wọ́ ọdí ẹja lọ rè búra ń di ògùn. Irọ́, àwọn kan ló mú àmọ̀ràn yẹn wá. Bí wọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń da bàbá oníbàbá tó ń da ọ̀pọ̀lọpọ̀ tó ń da wọ́n ríboríbo, bàbá sì rèé, wọ́n ń gbìyànjú. Ọgbọ́n àgbà, ọgbọ́n àgbà ni wọ́n fi ń ṣe. Nígbà tí wọ́n bá dẹ̀ máa sọ̀rọ̀ náà, bí wọ́n ṣe bí wọ́n nú tó, bí wọ́n ṣe sọ̀rọ̀ òdì sí wọn tó, wọ́n á tún fi ọ̀rọ̀ tútù ṣe. Ọmọ mi nìyín, ọmọ mi gbogbo yín. Nítorí pé bàbá nìyẹn o, náà pé bàbá nìyẹn o. Ni mo ṣe máa ń sọ wípé èébú mẹ́ta lè bú àgbà: àgbà olójú jíjìn, àgbà abikùngọ́tọ́wú, àgbà abìdí pẹlẹbẹ. Ọ̀pọ̀ nǹkan làgbà rí tó fojú fò tí ò lè sọ. Ọ̀pọ̀ nǹkan ló yẹ kó bínú sí tó gbé mi sódò òkun. Ọ̀pọ̀ ọ̀rọ̀ míì wà tó yẹ kó dogun kó dẹ̀dẹ̀ kó fa ìlú ya pẹ́rẹpẹ̀rẹ, àgbà jókòó lè mọ́lẹ̀. Bàbá, ẹ ṣé o, àgbà yín ó túbọ̀ dalẹ̀, ẹ pẹ́ fún wa. Ìwà àgbà yẹn náà ó ṣe pàtàkì. Mo kí màmá Onítìrí, mo kí Dr. Sunday Ìgbòho, mo kí bàbá Adéníran, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá, àtwọn olóṣèlú, àtwọn òṣèlú tó jẹ́ wípé, torí mo nígbàgbọ́ wípé kò sí ọmọ káàárọ̀ oòjíire tí ò fẹ́ dòmìnira. Kò sí, kò sẹ́ńtì, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti ẹlẹ́sìn àbálá, kò sẹ́ńtì ò fẹ́ wọ orí ilẹ̀ rẹ̀. So àṣìṣe tí mo kàn tí mo rí nìyẹn, tírú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́ tí mo nígbàgbọ́. Ìgbà tí a ti ń di pé ẹ mọ̀ wá búra ẹ̀ náà ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rí bákan. Kí ni tó ń bẹ tá a lè yanjú ẹ̀? Àwọn Amẹ́ríkà yìí ń sìn, wọn ò lè kóra wọn sídìí òsè kan lọ́wọ́ fòkàs kankan búra. Amẹ́ni mọ́tì mọ́tì oríṣiríṣi region ló wà nílùú yìí. Ohun tí wọ́n ń tẹ̀lé ní òfin. Wọ́n lu òfin ni. Bọ́ bá lu òfin, yóò jẹ gba ẹ̀. Bí gómìnà lu òfin, yóò jẹ gba ẹ̀. Bí pásítọ̀ lu òfin, yóò jẹ gba ẹ̀. Bí lèmọ́mù lu òfin, yóò jẹ gba ẹ̀. Bí tradition lu òfin, yóò gbogbo òfin ni. Kì í ṣe wípé kínní gbogbo ìbúra nǹkan kan táwọn ó ṣe manipulate, ó ṣe manipulate, anybody can manipulate it. Ìbẹ́yìn náà lẹ máa ń pò gèdè ẹni mọ́sùn epo, mo sún epo, wọn ò bá ń wí rárá. Wọ́n ní mọ́tò sáàlà, mọ́tò sáàlà, wọn ò bá mi dí rárá. Wọ́n ní mọ́fì kóńdẹ ìkóńdẹ ọmọ ìyẹ́bẹ́ ìyẹ́bẹ́ nùdí mo fi lù bí wọn ò bá wọn ò lè bá ọ wí torí o mọ gbólóhùn wọn. Mo tún rántí nǹkan kan tó ṣẹlẹ̀ ládùúgbò wa ńgbà kan. Bàbá yìí náà ni wọ́n ti fura, wọ́n kó ogun wá sí òòṣà tó lágbára tó ṣe kinní ni. Bàbá yẹn búra, kò sí nǹkan kan tó ṣe. Ó búra nítorí pé ọmọ bí ó ṣe bá sọ̀rọ̀, ọmọ bí ó ṣe bá sọ̀rọ̀. Òtítọ́ ọnú ló ṣe pàtàkì. Òfin, òfin, ẹni tó bá ti ṣẹ̀ sí òfin, ẹgbà, ẹ jẹ́ kó jẹ gba òfin. Bí a bá dẹ̀ wá fi òótọ́ ọnú tá a bá fi ń bára wa lò, sẹ́ẹ̀rí tí ẹni tó bá dalẹ̀ sí òótọ́ yẹn á jẹ gbà ẹ̀. Ohun tí ò yé wa nìyẹn. Ẹ nídìí àti ṣẹ̀ṣẹ̀ kóra yín sí sọ̀rọ̀ sọ̀lọ̀ kan sọ̀lọ̀ kan, ẹni tó bá ti di dalẹ̀ yẹn yóò jẹ gbà ẹ̀. Nítorí pé kí ni? Okùn ọmọ ìyá wà ń bẹ̀, alájọbí ń bẹ ń bẹ̀ ẹ́, ó wà ń bẹ̀. Àwọn kan gbà kan tó gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹlòmíràn pé, ah, tábà ti bẹ̀rẹ̀, àwọn ní fi Bíbélì búra, wọn ní fi kinní kan. Okay, now tell me, ẹ jẹ́ ká wá bira wa, kí gbogbo Kìrìsìtẹ́nì tó wà nílẹ̀ Yorùbá, kí gbogbo Muslim tó wà nílẹ̀ Yorùbá, kí wọ́n pawọ́pọ̀ yìí pé by fire by force, a gbọ́dọ̀ gba ilẹ̀ káàárọ̀ oòjíire. Sẹ́rù kó má pẹ́? Kò lè pẹ́. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé àtọ́ wà ń bẹ̀, ẹ bú Christian, ẹ bú Muslim, ẹ bẹ̀ lẹ́sẹ̀ àbá, ẹ bú wọn torí wọn ò darapọ̀ mọ́ wa. Èbó lo ológun ni, kí ló tó gbóògùn ẹ wá síbí? Kí ló tó wàá lò? Yóò lò fún ẹ̀yìn. Ṣé bí wọn ló máa ládùú àgbà ni? Ó sì ń ṣe kínní, ó sì ń kérò jọ, kí ló ṣe tó ṣe báyìí? Yóò ṣe fún yín. Ọmọlúwàbí òun lèèyàn bá rìn.
Ọmọlúwàbí òun lèèyàn bá sọ̀rọ̀. Láti òní lọ, Olúwa ràn wá lọ́wọ́ o. Ilẹ̀ rere tá à ń lépa lórúkọ Jésù, a ó débẹ̀, a ó débẹ̀, àti ẹ̀ ti gbà ní. Olúwa ó gbà fún wa. Gbogbo ntọ́lọ́run ó lò tí ó fi bọ́ sí wa lọ́wọ́, Ọlọ́run ó dáwọ́lé láti àkókò yìí lọ. A ò ní ṣe lásán o. Gbogbo àwọn tó sì ti jẹ́ àjìjàgbara náà, a ò ní ṣe lásán. Gbogbo mistake tá a ti ṣe sẹ́yìn, k'Olúwa dáríjì wá, k'Ọlọ́run pa gbogbo mistake yẹn rẹ́, k'Ọlọ́run wá bá wa gbé àkọ̀tun nǹkan sílẹ̀, kó fún wa ní ìran, ìran tó ní agbára, tó nípọn, kí Ẹ̀mí Mímọ́ kó ṣe amọ̀nà wa, kó ṣàtọ́nà àwọn aṣíwájú wa. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ púpọ̀ ní alẹ́ yìí. Ẹ jẹ́ a pín ètò yẹn kó dọ́dọ̀ gbogbo àwọn tó yẹ kó gbọ́, kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tó yẹ kó gbọ́. Àmọ̀ràn tèmi ni o. Mo wò wípé ó yẹ kí a mú àmọ̀ràn yẹn wá nírú àkókò yìí kó tó di wípé ó pẹ́ jù fún wa, kó má dàbẹ̀ wípé à ń yín àgbàdo sí ẹ̀yìn igbá. Ẹ ṣé o, Brother Akínsípẹ̀tù Lọ́pẹ́ Richard, God bless you. Sister Ìbéèrè Asenekiri, God bless you. Sister Láàfin Àrà, àwọn broadcaster nu, Ọlọ́run ó bùkún fún yín. Àwọn èèyàn gidi nu. Ẹ ọ gbọ́dọ̀ mọ̀ ní script, ó ní script, ó sì ní producer. Kì í ṣe ipò kan dédé bọ́ sórí afẹ́fẹ́, ee wèrè kan ń bẹ lẹ́nugun o, ee kinní kan ń ṣe kinní kan o. Ẹ Ọlọ́run ọ̀ràn gbogbo wa mi ì bú yín o, torí pé ìtara òun náà ló ń ṣe kálukú, ó sì dá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n tá a bá fẹ́, tó bá jẹ́ pé n tá a fẹ́ fi ṣe orílẹ̀-èdè ni, ó gbọ́dọ̀ jẹ́ ní tí ẹ pé a máa sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ tó ọ̀jọ̀gbọ́n kọjá lọ, á jókòó, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo rántí ìgbà yẹn, gómìnà tó wà ń bẹ̀ ìgbà yẹn, akànbọ̀kàn béèyàn kan ṣeré lọ sọ́fíìsì gómìnà ni. Àwa rí ẹ tó tẹ̀lé tó jẹ́ PA gómìnà kìíní kan wá introduce lọ́dà. Mi ò lè ṣe kí n má gbé ètò ẹ̀, mi ò lè ṣe má gbọ́ ètò ẹ̀ ní gbogbo ọjọ́ Monday yìí, jókòó sí di rédíò ni máa gbọ́. Nítorí wípé tó bá yẹ pé ọ̀rọ̀ àlùfàǹsà là ń sọ àbí tá à ń bú wọn, ṣé wọ́n gbọ́? Ṣé wọ́n gbọ́? Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Mo kí n lẹ́ẹ̀kan sí i, ọdún tuntun tá à ń wọ̀ lọ yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa o.